Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó dúró ṣùtà, ó yẹ kó forí rù ní.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ń ṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ wá láwọn èèyàn ń jápa, wọn ò ṣe ní jápa. Ta nìyá tẹ́ lọ́rùn? Ta ni wàhálà rọ̀ lọ́rùn? Ta ni ò fẹ́ ìgbádùn ayé? Ta ni ò fẹ́ ìfọ̀kànbalẹ̀ láyé tiẹ̀? Ara ń tà ń sọ nípa Nàìjíríà rèé o. Ara ń tà ń sọ rèé o tí Yorùbá fi ń pè é fún òmìnira o. Wàhálà yìí ti pọ̀ jù o. Orílẹ̀-èdè wo nírú wàhálà tó tó yìí ti ń ṣẹlẹ̀? Torí bẹ́ẹ̀, ìran yìí máa ń dùn ún wò ni. Ẹni tí ń wò ó kó wá experience ẹ̀ fúnra ẹ̀. Ó máa ń dùn ún sọ, ṣùgbọ́n ṣó rọrùn láti experience? Ara ń tà ń sọ rèé o. Torí bẹ́ẹ̀, bá bá ń pè é fún òmìnira Yorùbá, èmi yìí bú àwọn tó wà ní òkè òkun tí wọ́n ń sọ oríṣiríṣi, nítorí pé àwọn náà ń wò ó wípé nígbà táwọn bá padà délé, kí làwọn ò délé bá? Tó bá jẹ́ pé àwọn aráàlú òyìnbó yìí ni wọ́n gbé Yorùbá Nation rù jù, ọ̀rọ̀ wọn yé mi. Wọ́n gbèrú torí ìbẹ̀rù, torí ẹ̀rù ń bà wọ́n pé táwọn bá dé, kí làwọn ò dé bá náà, kí làwọn á délé bá? Àwọn olóṣèlú sì rèé, kò sí ní tó kàn wọ́n. Ṣe ni wọ́n tún ń ṣèpolongo ìbò lọ. Wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ pé yà ń jẹ nìkan níbì kan. Wọn ò fẹ́ mọ tójú gbogbo wa ń rí yìí.
Wọ́n lè máa lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń campaign kiri ni o, wọ́n ń campaign ìbò. Wọ́n rí problem epo, wọ́n rí yẹn solve, but wọ́n rí campaign ṣe láìsí tó kàn wọ́n pẹ̀lú ìyà tó ń jẹ wá. Àwọn míì sùn sílé epo mọ́jú ni. Àwọn míì sùn mọ́jú nílé epo ni wọ́n ti park ọkọ̀ wọn lẹ̀ látàná. Bẹ́ẹ̀ débẹ̀ yẹn ń sìn, wọ́n lè má ta epo, wọ́n lè máa ta epo lọ fún wa. Ṣàdédé ni wọ́n dédé pa iná páwọn ò tà mọ́. Tẹ́ ẹ bá ka àwọn ọkọ̀ tó tò sílẹ̀ yìí, kì í mọ̀ ṣeré, kì í mọ̀ ṣeré, wàláì kì í ṣeré o. Òun lẹ̀ ń wò yẹn o. Ẹ̀rí bó ṣe pọ̀, ẹ̀rí bó ṣe pọ̀ pọ̀ pọ̀. Bẹ́ẹ̀ dé NNPC náà, the same thing, the same thing. Now àti wá débẹ̀ ń sìn, àti délé epo. Ṣé wọ́n tiẹ̀ ń tà rárá? Ṣé wọ́n tiẹ̀ ń tà rárá? Ó nìyẹn ń sìn. Everybody come park sí bíbá yìí ni wọ́n ta epo. Wọ́n rí pé wọ́n ta epo yẹn ń sìn báyìí, wọ́n ta epo. Ṣe rí pé wọ́n ta epo báyìí? Ṣé ká wọlé? Ẹ kọ́ lè mọ̀ ní ọmọ káwọn alẹ́ tọ́ láti fi ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa. Ṣénu yín dùn síbẹ̀? Ṣénu yín dùn bẹ́ẹ̀ ṣètò yìí? Ṣénu yín dùn síbẹ̀ ṣètò yìí?
Ó kó wa wọlé.
Bá a ṣe tò rẹpẹtẹ nìyẹn o. Ọjọ́ wo gan la fẹ́ ní ìdàgbàsókè ní Nàìjíríà? Ọjọ́ wo nílùú yìí fẹ́ dáa? Gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé, wọn ò ronú epo, wọn ò ronú iná, wọn ò ronú oúnjẹ. Ohun tí wọ́n ń ronú ẹ̀ ṣáá ni bí wọ́n ṣe máa tẹ̀síwájú. Ohun tí wọ́n ń ronú ẹ̀ ṣáá ni bí wọ́n ṣe máa dàgbàsókè. Ohun tí wọ́n ń ronú ẹ̀ ṣáá ni bí àrọ́mọdọ́mọ wọn yóò ṣe rí nǹkan tó dáa dé bá. Ìjọ́ wo làwa fẹ́ ní tẹ̀síwájú nílùú yìí? Mo ti park síbí for the past 15 minutes. Reason tí mo ṣe park sẹ́gbẹ̀ẹ́ títì ń bí ó ní wípé ìrònú báwo ni mo ṣe máa manage epo, báwo ni mo ṣe máa manage ìwọ̀nba epo tí mo ní, ìrònú yẹn ló bá mi. I have places to go. Mo ti contact ọ̀nà bíi mẹ́rin tí mo fẹ́ lọ. Mo ti contact wọn. Mo ní láti máa wà patient níbí báyìí kí n lè mọ ibi tí màá wá kọ́ yà sí, bóyá màá yà sẹ́yìn ni, bóyá màá lọ síwájú ni, bóyá màá yà sẹ́gbẹ̀ẹ́ ni. Because epo yẹn ó ti di gold. Yàtọ̀ sí pé ó wọ́n, yàtọ̀ sí pé epo wọ́n, má ṣe o. Nígbà wo bá débẹ̀, tó bá bá thousands of people tó wà nílé epo ẹyọ kan, àyè á kọ́kọ́ làgàràgà, àyè á làgàràgà. Ẹlòmíì ò tiẹ̀ rówó rà á, ẹlòmíì ò rí owó láti fi rà á. Ẹni tó tún lówó lọ́wọ́ náà, inú wàhálà ni. Ó ti sú wa, ó ti sú wa, ó ti sú wa o, ó ti sú wa o. Èyí lé o. Mo ti ṣi orílẹ̀-èdè yà náà o. Èmi gan mọ̀, a ti ṣi orílẹ̀-èdè yà. Tá a bá sì wá ṣe orílẹ̀-èdè yà, a ti ṣi olórí ní, a ti ṣi olórí ní ní Nàìjíríà.